Mi rorò, màgò mi rorò, níjọ máa jí góòlù o. Màgò mi rorò, mímẹ́ bí máa tó kákùtà o. Màgò mi rorò, mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi jíjù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà. Olúwa ó mà ti rú ní mi, dákun wá bèrè mi jẹ́ mi.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ máa tún kú ìrọ̀lẹ́, tún káàbọ̀ sórí ètò Àyọkà fún tìrọ̀lẹ́ ní o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Báwo ni? Ẹ kú iṣẹ́ o látàárọ̀. Gbogbo yín ni mo kí o. Ẹ̀yin èèyàn mi ní Naija, ẹ káalẹ́. Ẹ̀yin ti UK, ẹ káalẹ́ o. Ẹ̀yin ti Texas, ẹ̀yin náà kú rọ̀lẹ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ní o, olóòtú ètò Àyọkà. Èmi á ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyẹ̀rú ọ̀kí yín, ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ abáṣujórúkọ.
Èmi Ọlálọ́mí ọmọ abáṣujú orúkọ mi ni ó náà ni o ní Dayọ̀ Agboola Radio TV lórí ètò Àyọkà ní Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland. Ibẹ̀ la wà tá a ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe lórí ètò Àyọkà wa nírọ̀lẹ́ òní. Ẹ ṣe ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Èmi á ní ọpẹ́ pàtàkì fọlọ́run ọba, Ọlọ́run ọba aláwùrà bí ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tó mú ká tún péjọ, ká tún péjú, ká pèsè wá sí ní ètò Àyọkà nírọ̀lẹ́ òní. Ṣé wòye ìjẹjọ lélẹ́yìí tá à ń kíra wa kó dàbọ̀? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lẹ́mìí tí ò jẹ́ kó bọ́, Ọlọ́run tó pa wá mọ́ títí di àsìkò yìí. A fi gbogbo ògo èèyàn àti ọlá fún ọba àwọn ọba o. Ẹ̀yin èèyàn mi, jẹ́ ìgbàgbé ìwé tá à ń kà lọ, Bíbí Ire. Bíbí Ire kò ṣeé fowó rà o. Ó ní ìwé tá à ń kà lọ. Fáfàní ẹ̀yin tẹ́ ẹ lè bá wa pé Bíbí Ire orí karùn-ún la dé o nínú ìwé Bíbí Ire. A ti ka orí mẹ́rin sẹ́yìn gẹ́gẹ́ bí mo tẹ̀ ṣe máa ń sọ, ẹ lè mísì kankan bẹ́ẹ̀. Ẹ yẹ lọ sórí YouTube, ẹ yẹ sáà ti search for Ọláìdé Ọ̀nàyọkà, gédégbé lẹ máa rí gbogbo eléyìí tá a ti kà sẹ́yìn. Ẹ jẹ́ ká jọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fìkàlẹ̀ sí ní ti ìrọ̀lẹ́ òní, ká gbádùn orí karùn-ún àti orí kẹfà ìwé Bíbí Ire fún àǹfààní ẹ̀yin tí àjọkọ́ ti tájọgbọ́ ti jẹjọ. A rí pé ibi tá a ti mẹ́nu dúró ni ibi tí Níran tó ti gbéṣe rẹ̀ dé. Ṣé wọ́n ní èéfín kúkú níwà ríru ní rú, torí ìwà tí Níran hù sí Akínsanmí tí bàbá rẹ̀ fi mú kúrò nílé ìwé ibi tí wọ́n jọ ń lọ, tó fi mú lọ sílé ìwé mìíràn. Níran mà tún ti wúrú wà bẹ́ẹ̀ o sí Tókẹ́, arábìnrin tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá fi sílé ìwé wọn. Wọ́n tún ti fi Tókẹ́ náà níran o, nítorí pé Tókẹ́ tún ti ń gbégbá orókè jù lọ. Èéfín níwà o, ìwà rẹ̀ tún ti rú sọ́dọ̀ Tókẹ́. Ó ṣe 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 tó ṣe wípé ó tún dọ́dọ̀ ọ̀gá ilé ẹ̀kọ́ lẹ́lẹ́kejì, tọ́gá ilé ìwé tó fi sọ pé kó pe àwọn òbí rẹ̀ wá, tí wọ́n ṣàlàyé gbogbo ohun tí Níran ṣe fún bàbá rẹ̀, tí wọ́n fi fi ìyà tó tún dógbin tí wọ́n fi jẹ Níran, tí wọ́n sì sọ fún pé kó gbélé fún ọ̀sẹ̀ 2 gbáko. Ẹ̀yin òbí, ẹ jẹ́ á máa kọ́ àwọn ọmọ wa dáadáa o, ká dẹ̀ máa gbàdúrà fún wọn. Bàbá Níran kúkú ń kọ́ ọ, ṣùgbọ́n ló ya betí lápá ọmọ. Ẹ jẹ́ ká máa gbàdúrà fáwọn ọmọ wa o, ọmọ tí ó kó wa sẹ́jọ́, tí ó kó wa sí yọ́ọ́yọ́, Ọlọ́run ò mà ní fi fún wa o. Ọlọ́run á máa bá wa kó sí wọn nínú. Láì dé ìnà pẹnu, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ orí karùn-ún lónìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká sáré gbọ́ láti ilé agbára. Ẹ ṣé púpọ̀.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +44 36534434 tàbí +44 37608578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760.
08578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ ṣe fún ẹ̀yin tá ẹ̀ jẹ́ ń jọyìn wa. Mo ní Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yìí náà ní o ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn tìrọ̀lẹ́. Ẹ ṣe. Orí karùn-ún. Láìpẹ́, ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà, àwọn Ọláoníran dé ilé ẹ̀kọ́ girama àgbà kẹta, SS3. Wọ́n sì ṣe ìdánwò àṣekágbá tí a mọ̀ sí WAEC àti NECO. Àsìkò kan náà ni Akínsanmí náà ń ṣe ìdánwò yìí ní ilé ẹ̀kọ́ tirẹ̀ pẹ̀lú. Lọ́dún yìí kan náà ni wọ́n ṣe ìdánwò JAMB láti wọ ilé ẹ̀kọ́ gíga yunifásitì. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí mọ̀wé, wọ́n fakọyọ nínú gbogbo ìdánwò tí wọ́n jókòó ṣe. Wọ́n sì mú wọn sí yunifásitì tí wọ́n fẹ́. Akínsanmí ni ó gba máàkì tí ó pọ̀ jù lọ nínú ìdánwò JAMB. Wọ́n sì fún un ní ẹ̀bùn owó àti ẹ̀kọ́ ọ̀fẹ́ ní yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀ láti kọ́ ẹ̀kọ́ nípa ìṣègùn òyìnbó. Ọláoníran náà ṣe dáadáa, ṣùgbọ́n kò gba ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́. Yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yìí ni wọ́n mú òun náà sí láti kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin. Bákan náà ni Sùnbọ̀ àti Tókẹ́ náà fakọyọ, tí wọ́n sì mú wọn sí yunifásitì yìí kan náà láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa ìṣirò owó, àkántàǹsì. Ẹ ò ríṣẹ́ Ọlọ́run. Àṣé ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Ẹni tó ti kú àti ẹni tó ti sọnù yóò pàdé ara wọn. Lóòótọ́, ẹ̀kọ́ tí oníkálukú wọn ń kọ́ yàtọ̀ sí ara wọn, ṣùgbọ́n bí ó ti wù kí ó rí, ilé ẹ̀kọ́ kan náà ni wọ́n ṣáà wà, wọn yóò máa pàdé ara wọn ní ẹ̀kọ̀ọ̀kan. Nígbà tí àwọn òbí Akínsanmí rí èsì ìdánwò rẹ̀, inú wọn dùn gidigidi, wọ́n sì yin Olúwa lógo. Ní ìdájí ọjọ́ tí Sanmi yóò kúrò nílé lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ní yunifásitì, bàbá rẹ̀ wá bá a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìṣítí. Ó ní, "Sanmi, yunifásitì ló ń lọ yìí o, ibi tí kò sí ìyá àti bàbá tí yóò máa tọ́ ọ sọ́nà bí kò ṣe àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ ọ tẹ́lẹ̀. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má bá ẹnikẹ́ni jà. Ó kì í ṣe ọmọ burúkú tẹ́lẹ̀ o. Má jẹ́ kí ìwà ìpátá àwọn èwe òde òní kó sí ọ lórí. Má darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Sanmi, ẹgbẹ́ búburú a máa ba ìwà rere jẹ́ o. Ẹ̀kọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó ni ò ń lọ kọ́. Fojú sí o. Ẹni tí a bá ń bá nájà là ń wò, a kì í wo ariwo ọjà. Ariwo ọjà ni ẹgbẹ́kẹ́gbẹ́ kíkó, bíi lílọ ilé ijó, lílọ ilé sinimá.
Àti dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn jẹ́ ní yunifásitì. Ọba òkè yóò tọ́ ọ sọ́nà. Lágbára Ọlọ́run, ó ṣe àṣeyọrí o. Sanmi ní àmín o. Ṣé ẹ kúkú mọ̀ pé n ò kì í ṣe ọmọ búburú tẹ́lẹ̀? Mo sì ṣèlérí fún yín pé n kò ní já yín kulẹ̀. Lágbára Ọlọ́run, àdúrà yín lórí mi yóò gbà. Bàbá rẹ̀ náà bá ṣe àmín. Mojísọ́lá ìyá Akínsanmí ní tirẹ̀, ó ti pe ọmọ rẹ̀ láti alẹ́ kí wọ́n tó sùn ni ó ti bá a sọ̀rọ̀ ìṣítí. Ohun tí gbogbo rẹ̀ dálé lórí náà ni pé kí Sanmi gbájúmọ́ ohun tí ó lọ ṣe ní ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí ó má já àwọn kulẹ̀ nípa híhu ìwà ìpátá, ìpáǹle àti dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Ní nǹkan bíi agogo 9 àárọ̀ ni Akínsanmí àti bàbá rẹ̀ dé ìdíkọ̀ ní Gbági láti wọ ọkọ̀ tó ń lọ sí Ilé Ifẹ̀. Bí wọ́n tilẹ̀ ṣe ń dé ìdíkọ̀ ni wọ́n ti gbọ́ tí wọ́n ń pe Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ni wọ́n bá yára wọ̀ ọ́. Sanmi di báàgì ńlá kan báyìí tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ àti ohun lílò tí ìyá rẹ̀ dì fún un. Kò pẹ́ tí ọkọ̀ yìí fi kún tí wọ́n fi bọ́ sọ́nà. Yáá wọ́n sì ti dé ẹnu ìloro yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ níbi tí awakọ̀ ti já wọn sílẹ̀. Nígbà tí wọ́n wọ inú ọgbà, wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe jáfáfá, tí wọ́n mú yányán, tí wọ́n ń rìn kémọ́kémọ́. Níbí yìí ni wọ́n ti wọkọ̀ lọ sí ẹ̀ka ibi tí wọ́n ti ń gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé. Nítorí èsì ìdánwò Sanmi tí ó dára, tí ó sì jẹ́ pé ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ ni ó gbà. Bí wọ́n ṣe rí orúkọ rẹ̀ ni wọ́n yára dá wọn lóhùn. Wọ́n fún un ní ilégbèé, ọ̀kan nínú àwọn èyí tí ó dára jù lọ. Inú Akínbámijí bàbá Sanmi dùn lọ́jọ́ tí à ń wí yìí, orí rẹ̀ wú nítorí Sanmi ṣe é fi yangàn. Gbogbo ènìyàn ni ó ń fẹ́ láti kí bàbá ọmọ tó gbégbá orókè jùlọ láàrin ẹgbẹẹgbẹ̀rún akẹ́kọ̀ọ́. Ọ̀gá àgbà ní ẹ̀ka tí wọ́n ti ń ṣètò àti gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé ní bàbá, ẹ kú oríire o, Ọlọ́run á bá yín dì í mú o. Bàbá Akínsanmí fèsì pé àmín o, tiyín náà yóò dára o, ẹ lè máa lọ ní tiyín, ẹ jẹ́ kí ó dúró ṣe àwọn ohun tó bá kù fúnra rẹ̀. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní ẹ rí wọ̀nyí, wọn yóò tọ́ sọ́nà. Bàbá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá, ó bá Sanmi dé ilégbèé rẹ̀ nítorí ẹrù rẹ̀ tó pọ̀ tí kò lè dá kó lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn èyí ni bàbá bá padà sí Ìbàdàn kí ilẹ̀ tó ṣú láti fún Mojísọ́lá àti àwọn àbúrò Sanmi ní ìròyìn ohun tó ṣẹlẹ̀ ní yunifásitì Awólọ́wọ̀. Ní ti Ọláníran, bàbá rẹ̀ fi mọ́tò gbé e wá ni. Kò sí ohun àmúyẹlé bíi fídíò, ẹ̀rọ amómitutù, amúlétutù, tẹlifíṣàn, ẹ̀rọ ìfọṣọ, ẹ̀rọ ìdáná, amóúnjẹgbóná àtàwọn mìíràn tí ìyá rẹ̀ kò dì fún tán. Ilégbèé tó dára jù lọ tí ó sì wọ́n jù lọ ní bàbá rẹ̀ gbà fún un. Bí ó tilẹ̀ jẹ́ pé òun àti Sanmi kò pàdé ní ọjọ́ yìí, ó di dandan kí wọ́n pàdé ní ọjọ́ kan. Nígbà tí Ọlágbájú, bàbá Ọlá Oníran ṣetán àti máa padà sí Ìbàdàn, ó bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ ìṣítí. Ó ní, ohun tí o wá ṣe níbí ni kí o kọjú mọ́ o, kí ó má bàa di pé ó kàn jẹ́ ọ́ níyà ni a ṣe di ẹrù tí ó pọ̀ tó báyìí fún ọ. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, wọ́n bí ọ re, má bà orúkọ rere ẹbí jẹ́. Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ o. Níran ní àmín o, ẹ ṣé sà. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 tí Sanmi àti Ọláníran ti jọ wà ní ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n fojú kan ara wọn.
Ohun tí ó jẹ́ kí èyí rí bẹ́ẹ̀ ni pé Sùnbọ̀ àti Tókẹ́ ṣẹ̀ṣẹ̀ dé ọgbà ni. Bí wọ́n ṣe ń kẹ́rù tí wọ́n ń wò yeleyele kí wọ́n tó mọ ibi tí wọ́n yóò yà sí ní Sùnbọ̀ ti tajú kán rí Sanmi, ẹni tí ó ń bọ́lẹ̀ láti inú takisí ìgboro níbi tí ó ti lọ ra nǹkan. Sùnbọ̀ kígbe, "Sanmi, Sanmi!" Sanmi wẹ̀yìn pé ta ló mọ òun rí ni ó bá di Sùnbọ̀. Ṣé Sanmi kò kúkú lágbájá ní tirẹ̀? Ó kàn ní, "Ha! Sùnbọ̀, ìwọ ni? Báwo ni? Kú ọjọ́ mẹ́ta o. Ṣé ibi náà ni wọ́n mú ẹ sí ni? Ó ga o." Sùnbọ̀ ní, àbí òrìṣẹ́ Ọlọ́run, ìyẹn ni pé a tún lè pàdé. Ó ga o. Ibi tí àwọn méjèèjì ti ń kí ara wọn ní Níran tí òun náà ń bọ̀ wá sí inú ọgbà láti ìgboro ti rí wọn. Ó lanu kò lè pàdé. Tókẹ́ ni ó kọ́ rí Níran, Tókẹ́ ni ó kọ́ rí Níran bí ó ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀. Wọ́n juwọ́ sí i, ó sì sọ fún Sùnbọ̀ pé, wo Níran. Sanmi àti Sùnbọ̀ sì jọ wo ibẹ̀ ní ojú gbogbo wọn, ní ojú gbogbo àwọn ènìyàn, ní ojú gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin bá ṣe pẹ̀kí, wọ́n ju ọwọ́ sí ara wọn. Níran sì bá tirẹ̀ lọ. Sùnbọ̀ fi Tókẹ́ hàn Sanmi. Kò ṣàìṣe yẹ̀yẹ́ ohun tí ó ṣẹlẹ̀ láàrin Tókẹ́ àti Níran gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí Sanmi tí ó fi kúrò nílé ìwé. Sanmi kàn rẹ́rìn-ín ní tirẹ̀. Ó ní, Sùnbọ̀, ó kì í gbàgbé nǹkan ṣá. Ó kí Tókẹ́ dáadáa. Ó sì béèrè ẹ̀kọ́ tí wọ́n mú wọn fún. Àwọn méjèèjì ní ìmọ̀ nípa ìṣirò owó ni àwọn wá kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Òun náà sì sọ fún wọn pé ìmọ̀ nípa ìṣègùn òyìnbó ni òun kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Ó júwe ibi tí wọn yóò ti gba ilégbèé àti àwọn tí ó kù fún wọn. Ó ní, a ó tún máa pàdé, ó dàbọ̀ o. Sùnbọ̀ ní, Sanmi, ṣé bí ìwọ ti gbalé? Ibo ni? Sanmi kọ́kọ́ lọ́ra tìkọ̀ kí ó tó sọ ibẹ̀ fún wọn. Báyìí ni olúkálùkù ṣe bá ọ̀nà tirẹ̀ lọ. Ohun tí ó mú kí Sanmi kọ́kọ́ lọ́ra tìkọ̀ kí ó tó júwe ilé rẹ̀ fún wọn ni pé kì í fi bẹ́ẹ̀ bá ènìyàn ṣọ̀rẹ́. Kò ní gbàgbọ́ nínú kí a máa wá ara wa lọ ilé. Ó rò pé èyí lè fa ìdíwọ́ fún ẹ̀kọ́ ẹni. Ìdí nìyí tí àwọn akẹgbẹ́ rẹ̀ nílé ẹ̀kọ́ girama fi máa ń pè ní igi ìwé. Kò ní òmíràn tí ó ń finú rò bí ó ṣe ìwé. Kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé Ọláìdédé ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Gbogbo yín pátá ẹ kú ìyànjú. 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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run Adéyanjú wa ládé o. Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday ní agogo 4 ìrọ̀lẹ́ 4 p.m. ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Níran ní tirẹ̀, bí ó ṣe ń lọ ṣáá ló ń rò pé ó ń rò wípé níbí yìí, ó mà ga o. Ìyẹn ni pé mo tún lè bá Sanmi pàdé, a tún pàdé nílé ẹ̀kọ́ gíga. Lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé omi lèèyàn, kò síbi tí èèyàn kò lè ṣàn dé. Sùnbọ̀ àti Tókẹ́ náà rí ilé ìgbé síbi tó dára. Yàrá kan ni àwọn méjèèjì wà. Èyí kò ṣàìdùn mọ́ wọn nínú nítorí wọ́n ti ń rò pé àwọn kò fẹ́ jìnnà sí ara wọn. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 tí àwọn akẹ́kọ̀ọ́ ti wọlé, iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ilé ẹ̀kọ́ gíga kò dàbí ilé ẹ̀kọ́ girama. Kò sí òfin tó de akẹ́kọ̀ọ́ pé aago kan ni o gbọ́dọ̀ dé ilé ẹ̀kọ́. Kò sí à ń lọ sórí ìlà, à ń lu aago ìjẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí òmìnira ṣe wà fún àwọn akẹ́kọ̀ọ́ tó náà ni ìjìyà wà fún akẹ́kọ̀ọ́ tó bá ṣìwà hù, yálà nínú ìdánwò àbí bá kó ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ó bá bá akẹgbẹ́ rẹ̀ jà. Wọn yóò ní kí irú ẹni bẹ́ẹ̀ lọ rọ́ọ̀kúnlé ni. Nítorí náà ni àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tó mọ ohun tí wọ́n ń ṣe fi máa ń ṣe jẹ́jẹ́ bí ìgbà tí wọ́n ṣì wà nílé ẹ̀kọ́ girama. Ẹni tí ọwọ́ bá tẹ̀ pé ó ṣe ẹgbẹ́ òkùnkùn àti àwọn ìwà ìbàjẹ́ mìíràn yóò faṣọ péńpé roko ọba kí ó tó lọ rọ́ọ̀kún nílé. Ìdí nìyí tí ó fi ṣe pàtàkì fún ọmọ tó bá wà nílé ẹ̀kọ́ gíga láti má kẹ́gbẹ́kẹ́gbẹ́, nítorí ẹgbẹ́kẹ́gbẹ́ a máa ba ìwà rere jẹ́. Ọmọ mìíràn dára láti ilé, ṣùgbọ́n nígbà tí ẹgbẹ́ búburú tí ó ń kó kò ní mọ ìgbà tí yóò máa hu ìwà búburú èyí tí kò sí lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tó jáfáfá kò ṣòro mọ̀, wọ́n kì í wọ́n ní yàrá ìkàwé, bẹ́ẹ̀ ni wọn kì í pa kíláàsì jẹ. Wọn a máa ṣe ohun tí ó tọ́ lásìkò tí ó yẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 tí àwọn akẹ́kọ̀ọ́ ti wọlé, iṣẹ́ bẹ̀rẹ̀ nílé ẹ̀kọ́ gíga Yunifásítì Ifẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ayẹyẹ ìgbaniwọlé fún àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Ọjọ́ ayẹyẹ yìí, àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ wọlé wọ̀nyí kún inú gbọ̀ngàn ńlá kan èyí tí ayẹyẹ náà ti wáyé. Wọ́n wọ aṣọ dáradára, wọ́n sì gbé kaba ìkẹ́kọ̀ọ́ gboyè lé e lórí pẹ̀lú fìlà ìkẹ́kọ̀ọ́ gboyè. Níbi ayẹyẹ yìí ni àwọn ṣẹ̀ṣẹ̀dé akẹ́kọ̀ọ́ ti jẹ́jẹ̀ẹ́ àti tẹ̀lé àṣẹ àti ìlànà ilé ẹ̀kọ́ yìí. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, ó kí àwọn akẹ́kọ̀ọ́ náà káàbọ̀ sí ilé ẹ̀kọ́ gíga yìí. Ó rọ̀ wọ́n láti kọjú sí ohun tí wọ́n wá ṣe, ìyẹn ẹ̀kọ́ tí wọ́n wá kọ́. Kò ṣàì gbà wọ́n níyànjú láti má darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn kankan. Ó ní ẹ mọ ohun tí ẹ wá ṣe, ẹ kọjú sí ohun náà, ẹ má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́ nítorí ẹgbẹ́ búburú a máa ba ìwà rere jẹ́. Ẹ má ṣe mú ìjákulẹ̀ bá àwọn òbí àti orílẹ̀-èdè yín. Ẹ fojú sí ẹ̀kọ́ yín kí ẹ lè bá a mú inú dídùn àti àlàáfíà bá òbí, àwùjọ àti orílẹ̀-èdè yín lápapọ̀. Nítorí ẹ̀yin wọ̀nyí ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí. Bákan náà ni ó gbà ládùúrà pé Ọlọ́run yóò mú wọn ṣàṣeyọrí àti àṣeyẹ Tí alákànṣe epo àṣeyè tí alákànṣe epo. Bí ó ṣe dánu dúró ni àwọn akẹ́kọ̀ọ́ rọ̀jò àtẹ́wọ́ fún un. Lẹ́yìn ètò inú gbọ̀ngàn yìí ni àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ dé wọ̀nyí fọ́n sí orí pápá láti dáwọ̀ọ́ ìdùnnú. Wọ́n bá ara wọn ya fọ́tò. Àwọn òbí òmíràn tilẹ̀ gbóúnjẹ àti ohun mímu wá fún un. Àríyá rẹpẹtẹ ni Akínsanmí bá àwọn bíi méjì tí wọ́n jọ ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó ya fọ́tò. Níbi tí wọ́n ti ń ya fọ́tò yìí ní Tókẹ́ ti rí i tí ó sọ fún Sùnbọ̀ pé kí ó wò ó. Sùnbọ̀ ní, "Ha, Sanmi, jẹ́ kí a lọ kí i." Àwọn méjèèjì súnmọ́ ọ̀dọ̀ Sanmi, wọ́n kí i, wọ́n sì bá a ya fọ́tò. Wọ́n rọ òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ láti wá sí abẹ́ igi níbi tí àwọn jókòó sí nítorí àwọn òbí tí wọ́n gbé oúnjẹ wá. Sanmi kò fẹ́ lọ, ṣùgbọ́n Kúnlé ní, "Jẹ́ ká lọ, a ò ní pẹ́ níbẹ̀." Sanmi ní, "Ṣọlá, ṣé ìwọ náà fẹ́ lọ? Ẹ ti gbàgbé iṣẹ́ àṣetiléwá tí a ò tí ì rí ojútùú sí. Ọ̀la mà ní ọjọ́ yóò kó o." Ní Kúnlé bá fa òun àti Ṣọlá tẹ̀lé Sùnbọ̀ àti Tókẹ́ pé bí wọ́n bá ti kúrò níbẹ̀ ni àwọn yóò máa lọ sí yàrá ìkàwé láti wá ojútùú sí iṣẹ́ náà. Ọlá Oníran ní tirẹ̀, gẹ́gẹ́ bí ìṣe àwọn òbí rẹ̀, wọ́n fi lé pọtí lọ́jọ́ ayẹyẹ ìgbaniwọlé yìí, wọ́n fi ọ̀nà rokà pẹ̀lú. Bákan náà ni wọn kò ṣàì fi gbogbo agbada dínran. Àwọn ọ̀rẹ́ Níran jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, wọ́n tún dì lọlé pẹ̀lú. Oúnjẹ ṣòfò níbi tí àwọn òbí Níran pagbo sí. Àwọn akẹ́kọ̀ọ́ mìíràn tí wọn kò gbóúnjẹ wá yà sí ibẹ̀ láìmọ̀ Níran rí tẹ́lẹ̀, wọ́n sì jẹ àjẹyíra. Èyí gan wà lára ohun tó mú Níran di ìlú mọ̀ọ́ká nínú ọgbà yunifásitì Ifẹ̀. Lẹ́yìn ayẹyẹ ìgbaniwọlé yìí, ẹ̀kọ́ ń tẹ̀síwájú nínú ọgbà. Níran kì í pa kíláàsì jẹ, bẹ́ẹ̀ ni kì í fi ẹ̀kọ́ rẹ̀ falẹ̀ rárá. Ó sábà máa ń rántí ọ̀rọ̀ ìyá rẹ̀ pé bí òun bá ṣe tẹ́ ibùsùn òun, òun ni yóò ṣe sùn sórí ẹ̀. Èyí tí ó túmọ̀ sí pé ohun tí ènìyàn bá ṣe ni yóò kórè rẹ̀. Bí ènìyàn bá ṣe rere, yóò kẹ́san dáradára. Ní ìdàkejì ẹ̀wẹ̀, bí ó bá ṣe burúkú ni ènìyàn ṣe, yóò kẹ́san burúkú ọ̀hún dandan ni. Akẹ́kọ̀ọ́ tí ó ń gún kíláàsì lọ́bẹ, tí ó fi ẹ̀tẹ̀ sílẹ̀ máa pa làpálàpá dípò kó kàwé, ilé ijó, ilé ọtí ló ń lọ. Yóò kẹ́san gbogbo rẹ̀ lọ́jọ́ kan. Ṣé wọ́n ní ṣé ohun tí ènìyàn bá gbìn ni yóò ká? Ó mú mi rántí ewì ọdúnjọ kan tí a máa ń kà nígbà tí a wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó ní, "Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, iṣẹ́ ni a fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ sì lè lẹ́ṣin léèkàn. Bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ ìṣítí wọ̀nyí ni Níran máa ń rántí, èyí tí ó ràn án lọ́wọ́ láti máa káràmásìkí ẹ̀kọ́ rẹ̀. Akínsanmí náà kò kóyán ẹ̀kọ́ rẹ̀ kéré rárá. Ṣé akúkú ti sọ pé igi ìwé ni àwọn ẹlẹgbẹ́ rẹ̀ nílé ẹ̀kọ́ girama máa ń pè é. Èyí kò ṣàì jẹyọ nígbà ayẹyẹ ìgbaniwọlé níbi tí ó ti sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ pé kí wọ́n jẹ́ kí àwọn lọ wá ojútùú sí iṣẹ́ àṣetiléwá tí olùkọ́ fún wọn. Akínsanmí kì í wọ́n ní yàrá ìkàwé, ìwé kíkà ní ṣáá lọ́sàn-án àti lóru, nítorí ẹ̀kọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó tí ó ń kọ́ kì í ṣe ohun tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Akẹ́kọ̀ọ́ tí ó bá ń kọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó tí kò bá káràmásìkí ẹ̀kọ́ rẹ̀ kò lè ṣàṣeyọrí.
Púpọ̀ irú wọn ni wọn yóò lé kúrò tí wọn yóò tún ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ní ẹ̀ka ẹ̀kọ́ mìíràn. Àwọn tí wọ́n bá ta bíọ́bíọ́ díẹ̀ kò ní gboyè ní ọdún tí àwọn akẹgbẹ́ wọn ń gboyè. Ó lè jẹ́ lẹ́yìn ọdún 2 tàbí jù bẹ́ẹ̀ lọ ni wọn yóò tó gboyè ní tiwọn. Bákan náà ni a kò ṣàìrí àwọn tí wọ́n máa ń fakọyọ dáradára ní ẹ̀ka ẹ̀kọ́ yìí. Àwọn wọ̀nyí mójútó ohun tí wọ́n ń ṣe ní ọgbà yunifásítì ni. Lẹ́yìn tí Akínsanmí ti lo ọdún kan ní yunifásítì Ifẹ̀ tí ó ti rí bí wọ́n ṣe ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè fún àwọn tí ó ń kẹ́kọ̀ọ́ jáde lọ́dún náà ni ó ti pinnu nínú ọkàn rẹ̀ pé òun gbọ́dọ̀ gba àmì ẹ̀yẹ ní ẹ̀ka ẹ̀kọ́ òun gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó ṣe dáradára jùlọ. Ìpinnu yìí kò ṣàì ràn án lọ́wọ́ púpọ̀ nínú ẹ̀kọ́ rẹ̀, nítorí ní ọ̀pọ̀ ìgbà tí ó bá rí i pé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń ṣeṣẹ́, bóyá wọ́n fẹ́ lọ sí ibi àpèjẹ tàbí lọ wo sinimá, òun náà máa ń fẹ́ lọ, ṣùgbọ́n tí ó bá ti rántí pé òun fẹ́ jẹ́ ọ̀kan nínú akẹ́kọ̀ọ́ tó pegedé jùlọ ní ẹ̀ka ẹ̀kọ́ òun, kò ní lọ mọ́. Dípò lílọ, ìwé rẹ̀ ni yóò jókòó tì. Bí Sanmi kò bá sí ní yàrá ìkẹ́kọ̀ọ́, yóò wà ní yàrá ìkàwé tàbí kí ó lọ sí ilé ìjọsìn. Kò ráàyè ìrégbè rárá. Lọ́jọ́ kan, Sanmi ń bọ̀ láti ilé ìjọsìn níbi ọwọ́ ìrọ̀lẹ́ ni. Ebi ń pa á nítorí kò tí ì ráàyè jẹun láti àárọ̀. Ó bá yà sí abẹ́ àtíbàbà kan láti ra ohun mímu ẹlẹ́rìndòdò. Níbi tí ó jókòó sí tí ó ti mu ohun mímu yìí ni Níran àti àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì ti dé. Bí Sanmi ṣe rí Níran ni ó wí pé, "Níran, báwo ni? Kú ìrọ̀lẹ́." Níran kàn dáhùn ṣá, ó ní, "Sanmi, báwo?" Sanmi sì wà lórí ìjókòó ni ó bá gbọ́ tí Níran àti àwọn ọ̀rẹ́ rẹ̀ gbẹ́rìn lẹ́ẹ̀kan náà tí wọ́n sì ń wo ọ̀nà ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run nìkan ló mọ ohun tí Níran sọ nípa Sanmi fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Bí Sanmi ṣe mu ohun tí ó mu tán ni ó dìde fú tí ó sì bá tirẹ̀ lọ. Bí ó ti jẹ́ pé ẹ̀kọ́ tí Sanmi àti Níran ń kọ́ kò papọ̀ gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, síbẹ̀ Níran kò tí ì fi ìkórìíra tí ó ní sí Sanmi sílẹ̀. Kò sí ibi tí àwọn méjèèjì bá ti pàdé tí Ọlá Oníran kò ní ṣe ohun tí yóò mú kí ara Akínsanmí lọ́tì kọ̀. Àgàgà tó bá jẹ́ pé ní àárín àwọn ọ̀rẹ́ rẹ̀ ni Níran ti rí, yóò rí i pé òun bú u tó bẹ́ẹ̀ tí gbogbo ènìyàn tó wà níbẹ̀ yóò fi gbé ẹ̀rín. Ṣùgbọ́n Sanmi kò ní gbọ́ èébú yìí, yóò kàn mọ̀ pé òun ni wọ́n ń bá wí ni. Nítorí ìwà yìí, Akínsanmí kì í fẹ́ gba ibi tí Níran bá wà kọjá, kì í tilẹ̀ fẹ́ rìn ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀. Ó máa ń fẹ́ rìn jìnnà sí pátápátá. Ṣé akúkú ti sọ tẹ́lẹ̀ pé kò lẹ́mìí wàhálà, jẹ́ẹ́jẹ́ rẹ̀ ló ń lọ, kì í bínú, kì í jà, kì í bú èébú. Bí ẹ bá ṣẹ̀ ẹ́, yóò tún ní kí ẹ má bínú ni. Boríborí rẹ̀ tún wá ni pé ọmọ Ọlọ́run ni, onígbàgbọ́ tòótọ́ ni láti ilé wa. Nígbà tí ó sì dé ilé ẹ̀kọ́ yunifásítì, kò yà kúrò lọ́nà tí àwọn òbí rẹ̀ fi ẹsẹ̀ rẹ̀ sí. Bí ó ṣe jẹ́ igi ìwé tó yìí, kì í fi ilé ìjọsìn lílọ ṣeré. Iṣẹ́ ìsìn rẹ̀ pé níwájú Ọlọ́run. Òun ni olórí àwọn eléré orí ìtàgé ní ilé ìjọsìn rẹ̀ ní yunifásítì. Aṣọ́nà tó ní pẹ̀lú. Bákan náà ni ó tún máa ń lu ìlù tí ó sì tún jẹ́ ọ̀kan lára àwọn amójú ẹ̀rọ ní ilé ìjọsìn rẹ̀. Òótọ́ kúkú ni ọ̀rọ̀ ìwé mímọ́ tí ó wí pé, tọ́ ọmọ rẹ lọ́nà tí ó tọ́, tó bá dàgbà tán kò ní yà kúrò níbẹ̀. Sanmi kò yà kúrò ní ọ̀nà Ọlọ́run tí àwọn òbí rẹ̀ fi ẹsẹ̀ rẹ̀ lé. Èyí náà sì tún ràn án lọ́wọ́ láti lè ṣe àṣeyè tí alákànṣepo ní yunifásítì Ifẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí ètò ni mo rí o. Ẹ ṣé.
Torí àsìkò wa ni ò jẹ́ kí n máa pe orúkọ yín ní kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ máa bá mi ká lọ, ẹ ṣé. Ní ọ̀sán ọjọ́ ìsinmi kan tí Sùnbọ̀ àti Tókẹ́ ń ti ilé ìjọsìn bọ̀, wọ́n pàdé Akínsanmí tí òun náà ti ilé ìjọsìn bọ̀. Sùnbọ̀ ni ó kọ́kọ́ rí Sanmi, ó ní, "Ha, Sanmi, ojú ẹ rèé lọ́gbà yìí kan náà, ó kò tilẹ̀ ń béèrè èèyàn." Sanmi ní, "O kúkú ní bínú ni, kò sí ààyè ní ìbínú kẹ̀, àwa gan ò ráàyè ẹ̀kọ́ nípa ìmọ̀ ìṣirò owó kò rọrùn rárá bíi ti ìṣègùn òyìnbó lórí," ní ìdáhùn Sùnbọ̀. Tókẹ́ ti rẹ́rìn yóò ní, "Sùnbọ̀, ìwọ àti àwọn Yorùbá rẹ yìí ṣá, ó fẹ́ràn láti máa pa ènìyàn lẹ́rìn-ín." Sanmi, má dá lóhùn jàre, ṣé òun náà béèrè rẹ? Gbogbo wọn rẹ́rìn, wọ́n sì jọ rìn lọ sí ọ̀nà ilégbèé àwọn akẹ́kọ̀ọ́. Sùnbọ̀ ní, "Sanmi, ǹjẹ́ o máa ń rí Ọlá Oníran?" "A máa ń ríra lẹ́ẹ̀kọ̀ọ̀kan," òun ní ìdáhùn Sanmi. Sùnbọ̀ tún ní, "Ṣé ẹ máa ń kíra?" Tókẹ́ kò jẹ́ kí Sanmi dáhùn ìbéèrè yìí tí ó fi ní, "Ha ha, Sùnbọ̀, wàhálà ẹ̀ pọ̀, tàìmákìra ṣe jẹ́, fọmọ ọlọ́mọ sílẹ̀ jàre, ṣé o kò jẹ́rìí Sanmi? Bí Níran kò tilẹ̀ kí, ṣé kò ní kí ni?" Sanmi kàn rẹ́rìn músẹ́ ni, ó ní, "A máa ń kíra." Kò sọ fún wọn pé Níran tún gbé ìwà ìkórìíra rẹ̀ dé ọgbà yunifásitì Ifẹ̀. Láìpẹ́, wọ́n débi tí àwọn Sùnbọ̀ yóò ti yà sí ilégbèé wọn. Sùnbọ̀ rọ Sanmi láti yà kí wọn nítorí kò tí ì wá kí wọn rí. Sanmi náà sì gbà. Wọ́n ṣe Sanmi lálejò rẹpẹtẹ. Sanmi kọ̀ jálẹ̀ pé òun kò jẹ nǹkan kan. Tókẹ́ ní, "Kò jọ rárá, ṣé o débí rí ni? Nítorí kó má bàa ṣe wá lálejò tí a bá wá kí ẹ, àbí?" Sanmi ní, "Ha, kò rí bẹ́ẹ̀ o, èmi ò kàn tí ebi ò kàn tí ì pa mí ni." Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu, Sanmi jẹ díẹ̀ nínú oúnjẹ tí wọ́n gbé fún un, wọ́n sì jọ ń tàkùrọ̀sọ lóríṣiríṣi. Wọ́n sọ bí ọgbà Ifẹ̀ ṣe rí, bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣe ń jayé ìjẹkújẹ tí wọ́n sì kó ìbẹ̀rùbojo bá àwọn akẹ́kọ̀ọ́. Àwọn Sùnbọ̀ ròyìn ìwà pálapàla tí àwọn olùkọ́ ẹ̀ka ẹ̀kọ́ wọn máa ń hù sí àwọn akẹ́kọ̀ọ́ tí ó jẹ́ obìnrin. Gbogbo wọn gbàdúrà pé kí Ọlọ́run ṣáà máa pẹ̀lú àwọn kí àwọn lè ṣàṣeyọrí, nítorí mo mọ ìwé nìkan kò tó, àdúrà ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn tí Sanmi ti ṣeré fún bíi wákàtí 2, ó dágbére pé òun ń lọ. Sùnbọ̀ àti Tókẹ́ sì pa á lẹ́sẹ̀ dà. Bí wọ́n ṣe ń jáde síta ni wọ́n rí Níran àti ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n rìn lọ níwájú wọn. Sùnbọ̀ ló kọ́kọ́ pe Níran, ó ní, "Níran kọ́ nìyí?" Níran náà sì wo ẹ̀yìn, ó ní, "À, Sùnbọ̀." Tókẹ́, báwo ni? Sùnbọ̀ tún ní, "Ṣé èmi àti Tókẹ́ nìkan ló rí ni? O kò rí Sanmi ni?" Sanmi kò jẹ́ kí Níran fèsì tí ó fi ní, "Níran, báwo ni? Káàsán." Bí Sanmi ṣe rìn síwájú díẹ̀ sí i ni ó sọ pé kí àwọn Sùnbọ̀ padà. Ó dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kó àlejò òun, ó sì bá ọ̀nà rẹ̀ lọ. Níran tẹsẹ̀ dúró díẹ̀ láti bá Sùnbọ̀ àti Tókẹ́ sọ̀rọ̀. Ó béèrè ibi tí wọ́n ń gbé, wọ́n sì júwe fún un. Ó ṣèlérí pé òun yóò yọ sí wọn lọ́jọ́ kan. Nígbà tí Níran lọ tán, Tókẹ́ ní, "Kí ló dé tí o fi júwe ilégbèé wa fún un?" "Ẹ̀ẹ́, bóyá a lè máa bá a sọ̀rọ̀ Ọlọ́run bí ó bá wá," ní ìdáhùn Sùnbọ̀. Tókẹ́ tún ní, "Òótọ́ ni ṣá, ṣé Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ó ronú pìwàdà." Báyìí ni àwọn méjèèjì ṣe fẹsẹ̀ palẹ̀ padà Sí ilégbèé wọn. Báyìí ni a ó dánu dúró nítorí ètò mìíràn tó fẹ́ gorí afẹ́fẹ́ ní ti ìrọ̀lẹ́ yìí. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀ o, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8 kẹ́lẹ́mìí má gbà á. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o lórí ètò àyọkà. Èmi á ní èmi nìyẹ̀rọ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ. Ẹ Ọlálọ́mí lọ sí ilé baba tó bí lọ́mọ nìyẹn o. Ó tún di ọjọ́ 8 lágbára Ọlọ́run. A ó pàdé láyọ̀. Ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.